Ṣé méjọ? Ṣé méjọ?
Bàbá November, ẹ wo, ẹ mẹ́ta ń dúró, ẹ fún mi ní ẹjọ́ mi náà, ibi tí mo ń lọ wà very important o.
Kí ló ń ṣe ọ máa bọ̀ bí ṣé méjọ?
Ẹ wo, ṣẹ́rí nǹkan tó ń ṣe mí, ẹ ò lè mú. Ẹ ṣe ní solution kan tẹ́ lè ṣe sínú ẹ, ẹ ṣáàjú mi náà, ẹ fún mi náà, ẹ jọ́ mu.
Ẹ jọ ìyá ọmọ ẹ̀ kọ́.
Ẹ fẹ́ mú nǹkan yín ṣe. Ẹ actually, olólùfẹ́ mi kan ló ń ṣe birthday lọ́jọ́ òní lábẹ́òkúta sí ni. Ibi tẹ́mi sí wá ní sẹ́yìn náà yìí pójú náà sábẹ́òkúta dé kan. Àwọn mọ́tò rẹ́sì tó yẹ kí n rúra mi sínú búùtù ẹ̀ kó gbé mi dé lábẹ́òkúta. Wọ́n láwọn kọ́sítọ́ọ̀mù ti gba gbogbo ohun tán.
Ẹ jọ ìyá ọmọ ẹ̀ kọ́.
Ẹ wò mí, wọ́n pa mo ṣe lè ṣe ń dísìn mọ́ ni bóyá kí n kú máa lọ́dọ̀ babaláwo ṣiṣẹ́ ṣẹ̀ o, bóyá wọ́n lè bá wọn gbégbé kàn kémi kàn tẹ̀ fi gbé bọ́ọ̀dì dé ibẹ̀ torí mi ò fẹ́, mi ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ṣé méjọ wá ń bí? O gbóòórùn kan lára mi.
Mi gbọ́.
O gbóòórùn lára mi.
Mi ò gbọ́n kankan.
O ti dẹ́gbà. Ó yá díjú rẹ̀.
Ẹ̀ẹ́n. Bàbá November.
Ẹ̀yìn.
Ẹ fẹ́ jọ mí Màá díjú.
Ẹ jọ ìyá ọmọ ẹ̀ kọ́.
Ewé rẹ̀.
Bàbá November fẹ́ pa màá jí kí náà.
Bàbá fọ́ọ̀mù. Ó yá díjú. Ó ti díjú. Ó yá máa fò sókè. Máa gbé bọ́dí ẹ̀ sókè.
Jọ́ǹbì jọ́ǹbì kan náà.
Ẹ máa fò. O ti ń gbóòórùn ẹ̀.
Màá wá ṣe ẹ̀sẹ̀ pé egége mi.
Ọkọ rẹ̀
Egége mi.
Ẹ jọ ìyá ọmọ ẹ̀ kọ́.
Egége mi. Egége mi dàgbà.
Ọ̀kàrẹ̀.
Egége mi. Egége mi. Egége mi dàgbà. Egége mi. Egége mi. Egége mi dàgbà. Ah! Eré ìdùn.
Ẹ jọ ìyá ọmọ ẹ̀ kọ́.
Egége mi. Egége mi dàgbà. Egé egé dà. Egége mi. Ẹ Bàbá November. Bàbá November. Ṣé wáìnì ni?
Ẹ jọ ìyá ọmọ ẹ̀ kọ́.
Ẹ wò ó, ẹ wò ó ń dìsí o. Ẹ wò ó, mi ò nǹkan mú mi sáré ni o. Ẹ wò ó.
Ẹ jọ ìyá ọmọ ẹ̀ kọ́.
Jẹ́ ara báyìí ni mo dẹ̀ ń lọ o. Ó wá dá mi dúró. Wọ́n láwọn á fún mi légbé pé kémi ṣe é fò sókè. Mo ṣe é fò sókè nísìnyí, mo wá lajú padà, mi ò wá rí irun mi.
Ẹ jọ̀ọ́, ìyá ọmọ ẹ̀ kọ́.
Ẹ wo iṣẹ́, ẹ wo nǹkan, ẹ wo ohun tó dáná ẹ̀ nísìnyí. Ẹ wo, ṣé tí n bá má gbàlagbà nísìnyí tí mo wá pa irun pọ̀ tí mo là á múlẹ̀ títí Dangote tó kọjá lórí ẹ̀ fíù, wọ́n á ní mo tún dé.
Ẹ jọ ìyá ọmọ ẹ̀ kọ́.
Tí ò bá dẹ̀ ṣe Àdọ́lá Àjọkẹ́ tó ń ṣọjọ́ ìbí lónìí, ṣé èmi á wá kó sínú irú pranki? Ẹ wo irú pranki hàn. Ẹ wo irú ẹ wo irú ẹ kàn wo irú pranki hàn, ṣé ẹ̀yin náà lè gbarú ẹ̀? Àdọ́lá, ẹbí aṣọ pọ̀ láyé, olólùfẹ́ rẹ̀ Farouk Olúbóyè ló ní kí n kí ẹ.
Ẹ jọ̀ọ́, ìyá ọmọ ẹ̀ kọ́.
Sábà ṣèyàn, sábà ṣèyàn tí mi ò bá tẹ̀ fẹ́ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa wò tiẹ̀, máa wá. Èmi retí máa débẹ̀ ní sí máa lọ gbégbé.
Ẹ jọ̀ọ́, ìyá ọmọ ẹ̀ kọ́.
Ó wá ń fò sókè láìsí ọmọ ọwọ́. Ẹ wo nǹkan.